Otasansan Radio and TV.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ló ní ohun tí a bá ń ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la, torí ìtàn ò ní tán, ìtàn ò sì ní gbàgbé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣèjọba ológun, bó sì ṣe tìjọba alágbádá, ìtàn ò ní gbàgbé June 12, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993. Bẹ́ẹ̀ sì ni kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ June 12 láì ní mẹ́nuba Olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá. Ta ni Moshood Abiola tọ́pọ̀ èèyàn mọ̀ sí MKO? Báwo ni ọ̀rọ̀ MKO Abiola ṣe jẹ́ nípa ọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba alágbádá, ìjọba democracy? Oníṣòwò ńlá tó rí tajé ṣe, ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ mẹ̀kúnnù lábíọ́lá. Nínú èrò Abíọ́lá, káyé lè rọrùn, káyé lè dùn gbé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fi pinnu láti ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìpolongo ìbò káàkiri tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yà ilẹ̀ Nàìjíríà, Haúsá, Ìgbò, Yorùbá, Fúlàní ni wọ́n gba tabíọ́lá. Ọmọdé fẹ́, àgbà fẹ́, ìrètí ayọ̀, ìrètí ìdùnnú ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi jáde dìbò fàbíọ́lá láìsí wàhálà, láìsíjà. Àfi bólórí ìjọba ológun nígbà náà, Ọ̀gágun Ibrahim Babangida, ṣe wọ́gi lé èsì ìdìbò lọ́dún 1993. Èsì ìdìbò tí gbogbo àgbáyé sọ wípé òun ló dáa jù nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́lẹ̀ Áfíríkà. Mọ́nìgbàgbé ní ètò ìdìbò June 12, 93 lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ìtàn ìgbésí ayé MKO Abiola gan. Moshood Abiola ní ìkúnlẹ̀ kẹtàlélógún fún bàbá àtìyá rẹ̀. Òun náà sì ni ọmọ àkọ́kọ́ fáwọn òbí rẹ̀. Èyí ló jẹ́ kí wọ́n sọ ní Káṣímáwo, Káṣímáwo, bóyá ó máa dúró. Lẹ́yìn ọdún 15 ni wọ́n tó fún lórúkọ Moshood. Àti kékeré ni Káṣímáwo ti lẹ́bùn káràkátà, okòòwò. Ọdún 9 ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ gìtà láti fi ran àwọn òbí rẹ̀ lọ́wọ́. Ṣebí ọmọ kòlàkòṣagbe lábíọ́lá. Ẹ̀kọ́ ìmọ̀ nípa ìṣirò owó, accounting, lábíọ́lá lọ kọ́ nílé ẹ̀kọ́ gíga Glasgow University àti Institute of Chartered Accountants lórílẹ̀‐èdè Scotland. Iléeṣẹ́ ìfowópamọ́ Barclays nílùú Ìbàdàn ni ó kọ́kọ́ ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùṣirò owó lọ́dún 1956. Àwọn orílẹ̀‐èdè bíi 24 lábíọ́lá ti ní ọrọ̀ ajé káàkiri. Kò rújú rárá tá a bá lẹ́lẹ́yinjú àánú ní MKO Abiola lọ́dún 1991 lásìkò tówó níyì. Owó tó tó 120 mílíọ̀nù náírà lọ́mọ Abiola gbé kalẹ̀ fáwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn iléèwé bíi 60 ó lé ní ó kọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà, mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì bíi 120, ilé ìyáwèé-kàwé tó tó 40, ìpèsè omi lọ́nà ìrọ̀rùn sáwọn ìpínlẹ̀ 24 lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ tí Abiola jẹ́ bàbá ẹgbẹ́ fún kò dín ní 40. MKO Abiola fẹ́yàwó púpọ̀, bẹ́ẹ̀ lẹ́lẹ́dùmarè fábíọ́lá lọ́mọ tó pọ̀. Látọmọ ọdún 19 ní MKO Abiola ti nífẹ̀ẹ́ sọ́rọ̀ òṣèlú lásìkò òṣèlú ìjọba alágbádá àkọ́kọ́. Lẹ́yìn ọdún 5 tíjọba ológun ti wọ́gi lé sí ìdìbò tó yẹ kó fi dààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1993, ọdún 1998 ní MKO Abiola gbẹ̀mímì nínú àtìmọ́lé ìjọba. Ìtàn ò ní gbàgbé MKO Abiola lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn ìṣèjọba alágbádá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí kẹ́ ẹ lè máa gbádùn wa síwájú sí i.